Àṣírí Wùnmí tún ti tú o. Àṣírí Wùnmí tún ti tú. Àṣírí Wùnmí ti tú látàrí ilé tó kọ́ mọ́ Mohbad lára nígbà tí Mohbad ṣì wà láyé. Àṣírí ẹ̀ tún ti tú o. Ó wá ń fi Kàrímọ́ bojú. Ó ní Kàrímọ́ ló kọ́ ilé fún màmá wọn. Kàrímọ́ ti jáde o. Kàrímọ́ ti jáde tán. Ó ní ẹ̀rí ọkàn ò jẹ́ kóun sùn, ẹ̀rí ọkàn ò jẹ́ kóun gbádùn. Ó ní tóun bá tiẹ̀ máa jìyà láyé, kóun tètè jẹ ìyà tí òun bá máa jẹ fún gbogbo ẹ̀ṣẹ̀ tóun bá ṣẹ̀, kó má jẹ́ pé ńgbà tóun bá jáde láyé tán, àwọn ọmọ òun tí wọ́n mọ́wọ́ tí wọ́n mẹsẹ̀, òun ni wọ́n máa fìyà yìí jẹ, àbí òun lọ́lọ́mọ máa béèrè ẹ̀san yìí wò lára wọn. Bá a kú tiẹ̀ tilẹ̀ mọ̀ pé ìwé mímọ́ náà ti sọ, ó ní a ó bẹ̀ṣẹ̀ bàbá wò, bẹ́ẹ̀ a ó bẹ̀ṣẹ̀ ìyá wò lára ọmọ láti ìran kìíní títí dé ìran kẹrin. Èmi kọ́ ni mo sọ o, èmi kọ́ ni mo sọ, ìwé mímọ́ ló sọ. Mo rò pé gbogbo eléyìí ni Kàrímọ́ wò tó ń jẹ́ ẹ̀rí ọkàn fún, tó rò pé ah, jẹ́ kóun tètè ṣe àtúnṣe kó tó late. Òun ló wá jáde. Ó ní ilé tí Wùnmí sọ wípé òun lòun kọ́ fún ìyá wọn, ó ní òun kọ́ lòun kọ́ o, òun ò kọ́lé fún ìyá wọn o. Ó ní Wùnmí ló ń kọ́lé o. Mo rò pé ńgbà tí ìyá wọn dé Amẹ́ríkà lọ́dọ̀ Kàrímọ́ ni àṣírí ọ̀rọ̀ yìí tú, tí Kàrímọ́ mọ̀ wípé ó ń fi òun pa irọ́. Mo rò pé ìyá ń dúpẹ́ lọ́wọ́, ìyá ń sọ fún Kàrímọ́ pé kó bóun dúpẹ́ lọ́wọ́ Wùnmí pẹ̀lú oore tó ṣe fóun lórí ilé tó kọ́ fún òun. Mo rò pé ibẹ̀ ni Kàrímọ́ ti go deep into that matter pé ah, ilé wo ni ẹ̀ ń ní kí n máa bá yín dúpẹ́ lọ́wọ́ Wùnmí? Ah, ilé tí Wùnmí kọ́ fóun ni, òun àtàwọn àbúrò ẹ̀ nǹkan kan bẹ́ẹ̀. Ah, but ìwọ ló fi ń bojú pé ó kọ́ kọ̀ọ̀kan bẹ́ẹ̀. Bí Kàrímọ́ ṣe rò pé ah, ọmọdé yìí kàn ń fa òun sínú wàhálà ní gbogbo ìgbà ni, nǹkan tóun ò mọ́wọ́ tóun ò mẹsẹ̀ ló kàn ń tì sóun lọ́rùn. Mo rò pé bí Kàrímọ́ ti wò pé ẹ̀rí ọkàn jẹ́ kóun gbádùn, bóyá jáde nìyẹn pé òun ò mọ̀ ń pa ẹ́ o, òun ò kọ́lé fún ìyá àwọn o, Wùnmí ń fòun bojú ni o, ó ń fòun pa irọ́ ni o. Ṣé ẹ ti rí ojú ayé? Mohbad tó lówó gangan gangan gangan, mi rò pé ó tí ì kọ́lé. Bàbá Mohbad, mi rò pọ́n nílé lórí. Ẹ̀yin abiyamọ, ẹ rí wípé àdúrà ńlá ni pé ká máa gbà pé kí Ọlọ́run má jẹ́ kí àwọn ọmọ wa kán ṣíléyà, Ọlọ́run má jẹ́ kí àwọn ọmọ wa kán gbé egun eléegun. Ah, ẹ̀yin abiyamọ, ẹ ní ìdádúrà gan o. Gbogbo àwọn ọmọ wa lágbára Èdùmàrè, wọn ò ní ṣíléyà o, wọn ò ní gbé egun eléegun o. Ọkùnrin ò ní ṣìyàwó fẹ́ o, bẹ́ẹ̀ lobìnrin ò ní ṣọkọ fẹ́ o. Ìyá Mohbad ò nílé lórí o. Bàbá Mohbad, mi rò pọ́n nílé lórí o. Mohbad fúnra rẹ̀ tó ní owó, mi rò pé ó tí ì sọ pé òun fẹ́ kọ́lé o, àbí ó ti planning plan pé òun fẹ́ kọ́lé o. Ìwọ ìyàwó, ò dẹ̀ ti kọ́lé mọ́ lára. Yá kò lè jẹ́ tuntun fún mi ná, kò lè jọ mí lójú, tó ra gbọ́ pé gbogbo owó Mohbad pátápátá, àkàtà Wùnmí àti ìyá ẹ̀ ló wà, àti ìyá kan tó ń pè ní Ìyá Túndé. Bá tẹ̀ sí lè gbọ́ pé tẹ̀tẹ̀lẹ̀ náà ẹ ti fògùn dé mọ́lẹ̀, so kí ló tún kù? Ẹ́ Wùnmí, ọmọ nìwọ náà má ti bí yìí, tọ́lọ́mbà mà tún ṣe kọ́ pé ó tún ṣe máa bí sí i, ó mà tún ṣe máa bímọ sí i. Ṣé tọ́ bá ń ṣerú eléyìí fọmọ títí ẹ, ṣé inú ẹ máa dùn sí? Àbọ̀ wọn máa ṣàdúrà fún èèyàn bẹ́ẹ̀ yẹn? Ṣé o máa ṣàdúrà fún èèyàn bẹ́ẹ̀? Ẹ̀yin abiyamọ, a ní ìdádúrà o, a ní ìdádúrà gidi, a ní ìdádúrà gidi. Àwọn ọmọ wọn ò gbọ́dọ̀ síléyà o. Àwọn ọmọ wọn ò gbọ́dọ̀ lọ yà sí irú ìdílé àwọn Wùnmí báyìí. Ah, Ọlọ́run o. A dẹ̀ tún gbọ́ náà wípé tí Mohbad bá fẹ́ náwó, á ṣẹ̀ṣẹ̀ wá gba permission lọ́wọ́ ẹ̀. Tó bá tún wá gba permission náà tán, wàá tún máa query ẹ̀. Kí ló fẹ́ fowó ṣe? Kí ló fẹ́ fowó ṣe lówó tó ṣiṣẹ́ fúnra rẹ̀? Wùnmí jọ, níbo ló ti rówó tó fi kọ́lé? Torí asámọ̀ wípé alábọ̀dó ni ẹ́, àyà sójà, full housewife ni ẹ́, o ò níṣẹ́, o ò lábọ̀. Àbí ibi tó ti lọ ń gbé káwọn mọ́lé, tó ti ń gbéjà káàkiri, ṣé bẹ́ẹ̀ ló ti rówó ni? Àbówó Mohbad òun ló ń ná. Ah, Wùnmí, Wùnmí, àwọn kan tiẹ̀ tún pè é ní àṣànà, àṣànà. Wàá jìyà láyé, wàá jìyà lọ́run. Kí ni mo wí? Wàá jìyà láyé, wàá jìyà lọ́run. Àfi tó bá jẹ́ wípé gbogbo ọ̀rọ̀ tá à ń sọ yìí, o ò bá mọ nǹkan kan pa ẹnìkan ṣo lókun. Tó bá yẹ pé ọwọ́ ẹ mọ́, ẹsẹ̀ ẹ mọ́, o ò mọ nǹkan kan pa ẹ̀, òun ló ní jìyà. Àmọ́ tọ́wọ́ ẹ ò bá mọ́, tó yẹ pé gbogbo ajere ọ̀rọ̀ tá à ń sọ yìí ó ṣí mọ́ ẹ lórí, tá a dẹ̀ mọ̀ wípé ó máa ṣí mọ́ ẹ lórí, tó yẹ pé because 100% ó clear sí wa pé ìwọ ló wà behind everything yìí, ah, wàá má jìyà láyé o. Tọ́lọ́run bá ṣì ń jẹ́ Ọlọ́run, bí yu ẹni tó ń kó wà lẹ́yìn ẹ, bí yu àwọn tó ń kó lè máa support ẹ. Àfi tó bá yẹ pé àwọn tó ń support ẹ, wọn kì í ṣe ẹ̀dá tí Ọlọ́run dá. Bọ̀ tó bá yẹ pé ẹ̀dá tọ́lọ́run dá ni wọ́n, wàláì, gbogbo yín lẹ máa jìyà. Ọlọ́run, kò sẹ́ni tó máa yọ́lẹ̀ nínú gbogbo yín. Gbogbo yín lẹ máa jìyà pátá. Ẹ jìyà láyé, ẹ tún jìyà lọ́run. Ẹ jọ, ẹ̀yin olólùfẹ́ mi, ẹ jọ, ẹ bá mi share fídíò yìí. Mo fẹ́ kí fídíò yìí go viral, kí message yìí kó kan Wùnmí lára, kó má rò pé bóyá àṣírí òun bò. Àṣírí ẹ̀ máa máa tú sí ni o, ó dẹ̀ máa máa tú lójoojúmọ́ ni. Ẹ jọ, fún ẹ̀yin tí ẹ tí subscribe sí Ẹlẹ́yẹlé Global TV, ẹ jọ, kílẹ̀ tó ń dúró ṣe ẹ́? Ẹ̀yin uncle mi, ẹ̀yin daddy mi, ẹ̀yin mummy mi, ẹ̀yin sister mi, kílẹ̀ tó ń dúró ṣe? Ẹ kàn tẹ subscribe button yẹn ni, kò jáwó, kò já nǹkan kan. Ọlọ́run, subscribe button yẹn ní kẹ́kàn tẹ, kò jáwó, kò já nǹkan kan, kò já yín lówó. Ọlọ́run, so kẹ́ lè máa jàǹfààní àwọn new new information tá a bá ń gbé wá sórí platform. Ẹ kàn subscribe ni. Gbogbo ẹ̀yin tẹ̀lé ti subscribe, mo dúpẹ́ lọ́wọ́ yín. Ọwọ́ tẹ̀ fi subscribe yẹn, lágbára Èdùmàrè, ẹ̀ ní fi gbọ́mọ sí, ẹ̀ ní fi gbọ́mọ sí. Gbogbo ẹ̀yin tẹ̀ subscribe pátápátá, ọwọ́ tẹ̀ fi subscribe yẹn, ẹ̀ ní fi gbọ́mọ sí. Ẹ̀yin tẹ̀ tún ṣe máa subscribe lẹ́ni náà, tẹ̀ tún ṣe máa subscribe lọ́la, tẹ̀ tún ṣe máa subscribe lọ́túnla, ẹ̀ ní rí un gbé sọnù bí ò ṣe bí ọmọ. Ọwọ́ yín méjèèjì, ẹ̀ ní fi gbọ́mọ sí lágbára Èdùmàrè. Ẹ ṣé gan-an, lólùfẹ́ mi. Kò jẹ́ nǹkan tá a tún sì rí lórí ọ̀rọ̀ Wùnmí báyìí. Ilé tó kọ́ mọ́ Mohbad lára, tó wá ń fi Kàrímọ́ bojú. Kàrímọ́ ti jáde síta o, ó lóun ò mọ nǹkan kan pa ẹ̀, ó lóun ò kọ́lé fún màmá wọn, Wùnmí ló ń kọ́lé. My question is, níbo ni Wùnmí ti rówó? A full housewife tó ń kọ́lé, níbo ló ti rówó? Ó dẹ̀ ní owó Mohbad kọ́ lòun ń ná. Ṣó ń gbéṣẹ́ lọ káwọn mọ́lé ni? Ṣé bẹ́ẹ̀ ló ti rówó ni? Ẹ lólùfẹ́ mi, ẹ bá mi fi èrò ọkàn yín hàn lábẹ́ comment section. Àní rí jù báyìí lọ, mo tún padà bọ̀. Ire o.